Áńgẹ́lì fún, áńgẹ́lì fún. Bàrẹ̀ wá sí lọ́rùn. Tí a ti rà padà. Ṣé lọ́ba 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 àwọn ọba. Ṣé lọ́ba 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 ṣe lọ́ba àwọn ọba. Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì wólẹ̀, áńgẹ́lì wólẹ̀ fún, ṣe lọ́ba wọn ọba. Àmín. Ògo ni fún Bàbá àti fún Ọmọ àti fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́, bí ó ti wà láti kọ́ ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ jẹ́ ká gbàdúrà. Ó ní ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ọlọ́run á gbé yín ga, yín lógo. A ṣe yín lọ́ba àwọn ọba. Ọlọ́run, a dúpẹ́, a dúpẹ́ ní gbogbo ayé, ẹ gbé Jésù ga, ẹ gbé ga, a ṣe lọ́ba àwọn ọba, ọba tó fọ̀run ṣe bùjókòó, tó fayé ṣe ìpìtìlẹ̀ ẹsẹ̀. Ọlọ́run, ẹ ṣeun nítorí pé ẹ dára sí wa. Ẹ ṣeun nítorí pé ààbò yín ẹ̀ ń dáàbò wá. Ẹ ṣeun nítorí pé ẹ̀já tó jó lójú ikú. Ẹ ṣeun nítorí pé ẹ̀ ń pa wá mọ́ ló gbogbo ewu òru. Olúwa ṣeun, bàbá gbọ́ ọpẹ́ wa. Lórí àwọn ọmọ wa náà, a dúpẹ́, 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 amọ́pẹ́ dá, amọ́pẹ́ wá. Nítorí pé oníta bá ń kọ́lé náà tá a fi tolúwa sí, à ń kọ́ lásán ni. A dúpẹ́ pé ẹ̀já kọ́ lásán. Ẹ dúpẹ́ jẹ́ ẹ̀jẹ̀ ká tọ́ àwọn ọmọ ẹ̀ lásán. A dúpẹ́ torí pé ilẹ̀ ń pa wọ́n mọ́. Ẹ̀yin lọ́ba tí kì í sùn tí ì tó gbé. Olúwa ṣeun, Ọlọ́run gbọ́ ọpẹ́ wa. A dá gbogbo ògo padà fún yín lórí platform bá ti mọ̀ pé à ń gbàdúrà fún àwọn ọmọ wa lórúkọ Jésù ńlẹ́yìn àmì àárẹ̀ àmì. A dúpẹ́ Ọlọ́run nítorí pé ẹ fi àwọn ọmọ ẹ̀ pa wá lẹ́kún. A dúpẹ́ Ọlọ́run nítorí pé ó ní ọmọ ọwọ́, ó ní ọmọ nìní Olúwa.
Ó ní bí ọmọ ṣe rí bí ìdáṣe lọ́wọ́ alágbára, bẹ́ẹ̀ ni àwọn ìwé ṣe rí. Olúwa, a dúpẹ́ nítorí pé àwọn ọmọ yìí oníkan wá sọ̀dọ̀ nítorí tirẹ̀ tí wọ́n ní ìjọba ọ̀run. A dúpẹ́ nítorí pé o kà wọ́n yẹ. Ọlọ́run, gbọ́ ọpẹ́ wa. Ọlọ́run, o ṣeun torí pé ẹ dára sí àwọn ọmọ ìbàbá mi. Bàbá, gbọ́ ọpẹ́. A gbàdúrà lẹ́ẹ̀kan sí nítorí gbogbo àwọn tó ti tọ́mọ ti fi kú ṣe àgbà wọn. A dúpẹ́ nítorí pé ayọ̀ gbàlá kúnnu wọn. Ọlọ́run, gbọ́ ọpẹ́ wa. A dá gbogbo ògo padà. Bá ṣe máa lọ lórí platform, Olúwa, gbẹnu wa sọ̀rọ̀. Ẹ̀mí ọ̀run, Olúwa, wọnú ayé mi lọ. Ẹ̀mí Ọlọ́run, wọnú ayé mi lọ. Ẹ̀mí Mímọ́, gba ohùn mi sọ̀rọ̀ lórúkọ Jésù. Gbogbo etí tó máa gbọ́ mi, mo pàṣẹ, a sì gbàdúrà pé gbogbo etí tó máa gbọ́ wa lórúkọ Jésù, etí yín kò ní dìbàjẹ́. Bó ti ń gbọ̀ tún wọlé, kò ní gba tòsí jáde. Ojú tó máa wò mí, ojú rẹ, ojú ayọ̀ ni. Èmi náà lórúkọ Jésù ayérayé, gbogbo ibi tí mo ti ń wojú Ọlọ́run, kọlọ́run kó dá mi lóhùn. Èmi náà ò ní dèrò lọ àpàtì. Mo ní lórúkọ Jésù, gbogbo wa á fìjọba ọ̀run ṣèrè jẹ́. Lórí ọmọ, àní kábàámọ̀. Lórí ilé, àní kábàámọ̀. Lórí gbogbo àdọ́wọ́lé wa kò ní dìbàjẹ́ ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Á dára fún ẹ, á dára fún èmi náà. Ẹ jẹ́ ká máa bá àdúrà ẹ lọ ní bá ṣe mọ̀ pé a máa ń ka. I will welcome you all to this prayer. Mo dẹ̀ dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé as far as bó ṣe ń lọ ní Nàìjíríà, torí kò sí bó ṣe lè wù ó ní kò àjò lè dùdùdù kó ká gbàgbé ilé. Bó wa ṣe ń fẹ́ kí ayé peace kó jọba ní Nàìjíríà, àá lórúkọ Jésù, Ọlọ́run yóò jẹ́ òrì ara rẹ̀. Gbogbo àwọn ẹni tó ní jẹ́ kí ìrọ̀rùn kó dé bá ìlú yẹn, Ọlọ́run yóò mú wọn kó lórí ilẹ̀ o, torí pé àlàáfíà lọ́lọ́run fi fún wa, kì í ṣe bí ayé ṣe fi fún wa. Àlàáfíà Ọlọ́run la sì ń béèrè fún kó jọba. Gbogbo bí wọ́n ti ń dìbò ní ọdún mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, tó ti ń dì ní Nàìjíríà, ní igun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà lónìí, kọ́lọ́run kó fi ayọ̀ kún. Èsì ayọ̀ láàgbọ́ lórúkọ Jésù. Abárẹ́ni tó hùwà tí ì ṣe ti Ọlọ́run, bàbá mi, àfi gbogbo wọn lé ẹ lọ́wọ́. Ìwọ lọ́lọ́run ẹ̀san, Ọlọ́run ayérayé, ìfọ̀kànbalẹ̀, àlàáfíà bó ṣe fẹ́ kó fẹ́ fún wa oníbẹ̀ náà ni ó ṣe rí. And we let your will, let it be done in Nigeria, and so shall it be in Jesus' name. A dẹ̀ gbàdúrà náà lórúkọ Jésù pé ayọ̀ ní tọmọ Ọlọ́run o. Mo kí gbogbo etí tó ń gbọ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ ẹ join wa lórí platform náà. Ìròyìn ayọ̀ la máa gbọ́ lórí ọmọ, lórí ẹbí, lórí ará. Ìròyìn ayọ̀ la máa gbọ́. I welcome you, my sister, my evangelist Adekale. Welcome to this platform. And I see my brother as well, Adebola. God will be with you. Àwọn ọmọ wa ò ní dìdàkudà lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tó kù náà tí mi dárúkọ tẹ́ mọ́ join wa náà lórúkọ Jésù, ayọ̀ wa yóò kún lórí ọmọ o, àní mọ̀kòrò lórí àwọn ọmọ ẹ̀. Ó sì ti rí bẹ́ẹ̀, àṣẹ ọ̀run gùn kò yí padà lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. My evangelist, àwa kíkà wa ti tòní is Genesis chapter 6 verse 5. My admin as well, I thank God for your life. God will give you total healing in the mighty name of Jesus, and so shall you be in Jesus' name. Ẹ jẹ́ ká lọ sí kíkà wa tòní, Genesis chapter 6 verse 5. Genesis chapter 6 verse 5. Ó ní, okay. Ọlọ́run sì rí pé ìwà búburú ènìyàn di púpọ̀ ní ayé, àti pé gbogbo ìrò ọkàn kìkì ibi ni lójoojúmọ́. Kí ni ó sọ fún wa o? Ẹ wò ó, ẹ jẹ́ ká kíkà wa, ó ṣe pàtàkì gan. Bí mo sọ pé mo máa ń fẹ́ ká ka Bíbélì, ó ṣe pàtàkì torí pé òun ló ń tọ́ wa sọ́nà. Is for reproving and for our correction. Ó ní Ọlọ́run sì rí pé ìwà búburú ènìyàn di púpọ̀ ní ayé, àti pé gbogbo èrò ọkàn rẹ̀ kìkì ibi ni lójoojúmọ́. Ọlọ́run kó ṣàánú fún wa. Tẹ́ bá rí gbogbo, ẹ rí pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ láyé ni pé látètè kọ́ṣe ló ti wà. Ó ní bó ti rí láyé àtètèkọ́ṣe, bẹ́ẹ̀ ni ó sì máa ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Ó ní bó sì ti ṣe rí ní ìgbà Noah. Ẹ wá wò ó, ẹ wá wo nǹkan tá à ń sọ̀rọ̀ yẹn. Pípadà bọ̀ Jésù ó ní ṣíṣe. Òun la ṣe máa sọ pé a ní láti gba Jésù, a ní láti jẹ́ kí ọkàn wa, ó ṣe ń kanlẹ̀kùn yín, a ní láti ṣí ilẹ̀kùn ọkàn wa fún kó wà nínú, torí gbogbo èrò Jésù sọ nínú ìwé Mátí, ó ní kì í ṣe tá à ń jẹ ní ò mọ́, bí kì í ṣe tá à ń fi ọkàn wa rò. Ẹ jẹ́ ká máa bẹ̀rẹ̀ wa kí nígbà tí ìwà ìyá wa ìyá gan bá ń ro nǹkan. Ẹ wà àwọn ọmọ tá à ń bí nìsín, oríṣiríṣi èrò ló wà lọ́kàn wọn. Ẹ tẹ̀ wọ́n pé olójúlùmọ̀ tèmi ńgbà tá a ti wá, ńgbà tá a ṣì wà tá a kéré, àwọn ọmọ ronú pé á di lọ́yọ̀, á dáadáa jáde gbogbo. Àwọn ọmọ sí yìí, ọ̀rọ̀ wọn kò ju bí owó bí owó. Ẹ dẹ̀ rí pé gbogbo owó owó yìí náà ni òpìlẹ̀ṣẹ̀ nǹkan burúkú ni. Káà ní owó ò dá o, but the root of all evil. A ní owó ò dá, owó dá, ṣùgbọ́n owó, irú owó tá a ń gbà tó bá ṣiṣẹ́, ó nínú iṣẹ́ rẹ lòun ó ti bùkún. Kì í ṣe pé iṣẹ́ ẹ jẹ́ ká gbé, ẹ jẹ́ ká gbà, ẹ jẹ́ ká pa, ẹ jẹ́ ká parọ́ mọ́, ẹ jẹ́ ká jẹ́rìí èké sí i.
Àwọn irú àwọn iṣẹ́ yẹn kì í ṣiṣẹ́ tó láǹfààní tó sì ní àlùbáríkà, iṣẹ́ tó ń dàbí ìkóra níwájú Ọlọ́run, nítorí pé tó ń fi èrò rẹ̀ rò bí ikú bí ikú ni, bí nǹkan burúkú ni. Ọlọ́run yóò ṣàánú fún wa. Ẹ wo irú èrò yẹn náà ló ṣẹlẹ̀ ní látètè kọ́ṣe nínú Genesis ní nínú ọgbà yẹn. Ẹ wo ohun tí wọ́n rò, kì í ṣe èso, kì í tọ́ bá pé Jésù ní tọ́ bá pé èso bíi apple yẹn náà jẹ ni, fruit yẹn náà jẹ, ó yẹ pé á ti jẹ́ wọn, á ti yá dànù. Ṣùgbọ́n nínú èrò wọn, ó ti jẹ́ kán jẹ́ aláìgbọràn sí Ọlọ́run. Ẹ ńgbà tí Ọlọ́run gan máa débẹ̀ nínú ọgbà yẹn, wọ́n ti lọ sápamọ́, because wọ́n ti mọ̀ pé èrò wọn ó ti kó bá ìṣe àti ìwà wọn. Ọlọ́run yóò sì ṣàánú àwọn ọmọ wa tá à ń gbàdúrà fún pé gbogbo èròkérò tán lè máa wò. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ní ìsìn báyìí lórí social media gan, ó ti ẹ máa rí àwọn ọmọ kékeré tán máa gbé sí ọmọ ọdún 1, ọmọ ọdún 2, á lóun fẹ́ dolówó bíi Dangote, òun fẹ́ dọ̀tẹ́tọ́lá, òun fẹ́ di kinní kan. Ẹ wo, kò mọ bí táwọn yẹn ti, kò mọ ìpilẹ̀ṣẹ̀ wọn, kò mọ ṣọ́ọ̀ṣì wọn. Ìgbà tó bá rí pé kò easy, á máa dàbí ọgbọ́n. Bí ò pa ya rẹ̀ yóò pa bàbá, bí ò pa àbúrò yóò pẹ̀gbọ́n. Lórúkọ Jésù, gbogbo orú èrò bẹ́ẹ̀ yẹn kò ní ṣẹlẹ̀ lórí èmi àti ìwà àtàwọn ọmọ wa tá à ń gbàdúrà fún lórúkọ Jésù. Ẹ wo kí ni à ń fi èrò ó ní nínú inú èrò ní a ti ń ro nǹkan bí oríṣiríṣi. A dẹ̀ máa fi Bíbélì ṣàlàyé àwọn kọ̀ọ̀kan ká tó mú tẹ̀síwájú nínú àdúrà wa gbígbà. Ẹ wo, ẹ jẹ́ ká lọ sí sún síwájú ká wo Matthew chapter 15 verse 19 to 20. Matthew 15:19 to 20. Á dára fẹ́mi àti ẹ̀, ojú òní tì wá, àní gbàgbànà àdúrà lórúkọ Jésù. Gbogbo ilé ológo àjọ fi ṣèrè jẹni lórúkọ Jésù. Àwọn ọmọ wa yìí, wọn ò ní dájú wa. Tọmọ wọn bá ti dájú, òbí ló ṣe ń di pé ọmọ ń fìyà rẹ̀ ṣòwò. Ẹ ká tiẹ̀ gbà pé ìyá ń fọmọ ṣòwò, ìyá ọmọ nígbà tí ọmọ tó bí tó dẹ̀jẹ̀ lé lórí tó pé èrò burúkú kí ìyá ń kú, ẹ kó wọlé kó má lọ, ẹ mẹ́jẹ rẹ̀ wá. Ọláyé bá ṣe wá sí ibà, mò ń sọ ọ́njọ́, mo ní ìyá ọmọ mi ò ti mọ wá nǹkan oṣù ìyá rẹ̀. Kọ́lọ́run kó ṣàánú fún wa. Gbogbo èrò burúkú, èrò tọmọ á máa rò tí ó máa bo ògo Ọlọ́run jẹ́, èrò tọmọ owó máa rò tí ó máa bo ògo Ọlọ́run, tọmọ mi ó máa rò tí ó máa bo ògo Ọlọ́run jẹ́, tó ń jẹ́ kán lè fulfill destiny wọn. Ọlọ́run yóò pa èrò burúkú yẹn run nínú ayé wọn lónìí. Ẹ wò, á dáa fún mi, á dáa fún yín, á dáa fún gbogbo àwọn ọmọ tá à ń gbàdúrà bí mo ṣe ń lọ. Ẹ wo Matthew 17. God bless you, my sister. Wọ́n ti bá wa ṣí sórí kíní Matthew chapter 15 verse 19. Ó ní nítorí láti inú ọkàn ní èrò ní o búburú ti ń jáde wá. Ó ní bẹ́ẹ̀ ni ìpànìyàn. Ẹ ti wá wò ó. Ẹ wo Báíbù yìí kan tó kọ́ gbogbo àtàwà lórí erùpẹ̀ alààyè lọ́wọ́, kò tí ì sọmọ tó jẹ́ ọmọ 2000 years. Ẹ wá wo before the birth of Christ, ẹ wo before the death of Christ náà ti kọ Báíbù yìí. Ẹ wo náà ti kó gbogbo parchment yẹn jọ. Ṣé ẹ ti rí pé ó ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́? Kí ni èrò tí èmi àti ẹ rò? Àti ẹ̀ wá dúpẹ́ pé àti wọ́n ti wá fún wa níwèé ìtọ́nisọ́nà, ìwé tó ń lò fún, tó lè kọ́ wa lẹ́kọ̀ọ́. Ókè sí èmi àti ẹ ti wá mú òtítọ́, ọ̀nà òtítọ́ yẹn ti wá sọ wá di, ó ti sọ wá di ìyè, ó ti sọ wá di òmìnira. Àwa wò ó, àti wá ń preach ẹ̀ pé òkè àti ẹ̀ tí wá ń rí kà ipe ó bá ti ń ro èrò burúkú tó yàtọ̀ sí èrò Ọlọ́run, ṣe àwọn oríṣiríṣi á máa gbilẹ̀ nínú ọkàn. Ó nìyẹn, ó lọ́ṣẹ́ máa ní kí immediately lání ká máa resist devil yẹn. Kò ń ṣe pé kí èrò yẹn kó má wá, kò sí kí èrò yẹn máa, ṣùgbọ́n immediately we will resist that devil and he will flee from you, he will flee from me and my children lórúkọ Jésù. Ẹ wá wo gbogbo èrò yẹn. Ó ní nítorí láti inú ọkàn ni èrò búburú ti ń jáde wá. Kí ni tá à ń rò? Kí ni tá à ń rò? Àìnítẹ́lọ́rùn ló ń bá ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Afẹ́dógún, afẹ́dọ́gbọ̀n, kò sí tó amúwá sílé ayé, kò sí sí tá a fẹ́ mú lọ. Ó ní tí bá ṣe pé Ọlọ́run bùkún ènìyàn, òun sì ṣàánú fún ẹni tó ń ṣàánú fún òun. Lẹ́sẹ̀ máa rí pé ọ̀pọ̀lọpọ̀ nígbà tó bá ro èrò èròkèrò tó ti gbá gbá, tó gbá wọn lọ́tún, tó gbá wọn lọ́sì, tó lu jìbìtì lu jìbìtì, bó jẹ́ pé ó fi kọ́lé ni, ẹ rí i pé ilé yẹn gan kò ní lò á, kọ́ fẹ́ lọ ọmọ ẹlòmíì láti gbé ni ẹ, nítorí pé ìwà búburú rẹ̀ á máa tẹ̀lé. Kí ni èrò tá à ń rò? Mo máa ń sọ kí ni yẹn pé àwọn ọmọ wa, ẹ jẹ́ ká kọ́ wọn ní ẹ̀mí, èso ẹ̀mí. Ẹ jẹ́ ká kọ́ wọn ní pé ìfẹ́, ìgbàgbọ́. Ẹ jẹ́ ká kọ́ wọn ní pé long suffering, patient. Ẹ jẹ́ ká yé wọn pé Ọlọ́run ń bùkún oníkálukú ní sì nínú iṣẹ́ ọwọ́ rẹ lòun ó ti bùkún rẹ. Èrò wọn láti jọpọ̀ mọ́ ti Ọlọ́run yẹ. Èrò ọmọ rẹ, èrò ọmọ mi ó láti jọpọ̀ mọ́ ti Ọlọ́run. Èrò mi gan láti jọpọ̀ mọ́ ti Ọlọ́run. Ọlọ́run yóò sì ṣàánú fún wa. Ọlọ́run ó ṣàánú fún ẹni tí wọ́n ó ṣàánú fún. Ṣùgbọ́n nígbà tá a bá ti ń ké pé Ọlọ́run ó dá wa lóhùn, àwọn sì yín lógo lórúkọ Jésù. Lórí ọmọ rẹ, lórí ọmọ mi, á yìn Ọlọ́run lógo. Lórí ayé mi, lórí ayé rẹ gan, á yìn Ọlọ́run lógo. Ògo Ọlọ́run yóò búyọ. Ó ní ẹ wò, N tó ń jáde nínú ọkàn àwọn ènìyàn, ìpànìyàn. Ẹ wo bí ó ṣe ń lọ ní Nàìjíríà sí oríṣiríṣi tó ìgbìmọ̀ ọ̀tẹ̀. Ó ní bó ṣe ń pa kan nìkan rú, bó ṣe ń rú, bó ṣe ń pa báyìí, ìmíì tún ń rú. Nítorí kíni? Nìkan torí agbára. They want power and authority. Kò sì sí àlè fífún ènìyàn méjì. Ó ní gbogbo agbára ní ayé àti lọ́run àti fún Jésù Kristi. Ẹ nígbà tó bá ti mọ, tá a ti mọ Jésù, ó ní képe yóò sì dá wa lóhùn. Ẹ á ní gbogbo agbára, agbára ayé tá à ń wá, agbára tó yẹ pé bó o jẹ́ president, bó o jẹ́ governor gan, bó o jẹ́ Queen of Sheba, ó lọ ńjọ́ kan ni. Kò sẹ́ni tó wáyé kan tí ò lọ. Ṣùgbọ́n Jésù kò kú. Ẹ kò ó wọ́n pa báyìí, ó sì tún jí dìde. Ẹ ṣùgbọ́n àwọn tó bá ti fi ọkàn rẹ̀ fún òun náà nìyẹn láṣẹ jọ jíǹde ní ìkẹyìn ọjọ́. Kò sí nǹkan kan. Ó lómi ti kó ìṣúra mi jọ sílé ògo, ó dájú pé ó débẹ̀. Ẹ jẹ́ kí á kó àwọn ọmọ wa bó ṣe ń fi ọkàn sí Ọlọ́run. Ọlọ́run yóò sì ràn èmi àti ẹ lọ́wọ́. Àní gbàgbànú àdúrà lórí àwọn ọmọ ẹ lórúkọ Jésù, lórí ayé wa gan, torí pé ọmọ la jẹ́. Mo máa ń sọ, bá a ṣe ń gbàdúrà fáwọn ọmọ ẹ, àwa gan ń gbàdúrà fúnra wa ni. Ẹ wo kí là ń fi ó ní kí ni, torí inú ọkàn ní èrò wọn ti ń jáde, ìpànìyàn ni. Ó ní bẹ́ẹ̀ náà ní panṣágà. Ẹ wo Jésù gan sọ, a máa ní ẹ àgbẹ̀, ó ní bó o bá ti ń rò gan, loss of flesh, when you even look, mere looking at it, èèyàn ti dẹ́ṣẹ̀. So kì í ṣe pé gbogbo àwọn ẹ̀ṣẹ̀ yìí tá a kó jọ yìí ló máa jẹ́ kí ẹ ó ní ikú ní èrè ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n gbogbo àwọn nǹkan yìí ó máa fa consequence, ó dẹ̀ máa ń jẹ́ kí short èèyàn kó ní short life. Lórúkọ Jésù, àní kúkú òjijì, ọmọ rẹ ò ní kúkú òjijì. Gbogbo èrò yẹn, ọmọ mi yẹn nìyẹn, á máa rò kóun ronú bó ṣe máa báyàwó ń yàwó sùn, bóyá panṣágà ni, bóyá gbèrè ni, àwọn bó ṣe máa ṣàgbèrè. Ibẹ̀ á ti bẹ̀ á kó AIDS, ibẹ̀ á ti bẹ̀ á kó STD, ibẹ̀ á ti bẹ̀ gan wọ́n á lọ fọ́gi mọ́ lórí. Ṣe bó oríṣiríṣi là ń rí? Ó ti wọ́n lọ́jọ́ gbogbo tó lé ọjọ́ kan ní tolóhun. Ńjọ́ o bá ti ń pẹ́ tó ti ń ṣe, ńjọ́ kan yẹn tán bá kẹ́ ẹ mọ́ báyìí, àá Ọlọ́run ò ní jẹ́ kí ìdààmú àti ìṣòro kó wọnú ayé àwọn ọmọ wa lọ. Ọlọ́run jẹ́ kí ìdààmú, gbogbo àìsàn tí ò gbóògùn kó wọnú ayé ọmọ tèmi, ayé ọmọ rẹ lọ lórúkọ Jésù, kó wọnú ayé wa gan lọ. Ṣùgbọ́n ẹ jẹ́ ká máa fi ọkàn wa roro. Kí ló ń fi ọkàn rẹ rò? Kí ni èmi gan? Nítorí nínú èrò wa ní iṣẹ́ burúkú ti ń jáde, ló ti ń gbìmọ̀. Kì í ṣe tá à ń jẹ, torí bá kò sí tó kó jẹ, bó bá jẹ jù. Ó Bíbélì sọnù Kọ̀ríńtì, Paul sọnù, gbogbo nǹkan ló dáa, ṣùgbọ́n gbogbo ẹ̀ ló lérè. Torí gbàgbọ́n tó bá jẹ́ tó jàjẹ jù, ó yàgbẹ́ ni, yóò fún ẹ ní dysentery and diarrhea. Ṣùgbọ́n nígbà tí o bá ń ro èrò rere, kò sí ni yóò mọ fún ẹ lálàáfíà, kò ní sí stress. Ẹlòmíì gá ronú ronú ronú, á bá máa lórí fífọ́. From orí fífọ́ yẹn á di stress, from stress yẹn á di depression, á di ẹni tó ń fún lóògùn. Lórúkọ Jésù, gbogbo àìsàn tí ò gbóògùn kò ní wọnú ayé ọmọ rẹ wá. Gbogbo irúgbìn burúkú, irúgbìn tí bàbá, gbogbo igi tí bàbá wo ògbón lòun ó fatu ni lórúkọ Jésù, ọ̀run yóò fatu, agbára ọ̀run yóò fatu. Gbogbo ohun tó lè máa bá àwọn ọmọ wa rìnrìn àjò, gbogbo ohun tí ò ní fògo fún Ọlọ́run, tí ò fògo fún Ọlọ́run sẹ́ nínú ayé mi, nínú ayé rẹ, nínú etí tó ń gbọ́ mi àti tí tó máa gbọ́ mi, àti nínú ayé gbogbo ọmọ wa ní orúkọ Jésù, ah, Ọlọ́run yóò fatu ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù, á dára fún wa. Ẹ máa wò ó ní àgbèrè, ọ̀pọ̀lọpọ̀ àgbèrè. Ẹ wo orú àwọn ọmọ wa nísìnyí tó ń jẹ́ àgbèrè, àwọn tó ti lọlé ọkọ tó bẹ̀rẹ̀ sí í ṣe oríṣiríṣi àgbèrè, ìmíì ti bara rẹ̀ jẹ́. Ẹ ọmọ yunifásitì kan ló sọ ní gbogbo àwọn ọmọbìnrin tó wà sùkúl àwọn báyìí, ó lóun rí pé àwọn wọ́n ti lò wọ́n, wọ́n ti di pẹlẹtú ẹ̀lẹ̀. Lórúkọ Jésù, ọmọ rẹ ò ní gbé pangolo wọlé, ọmọ rẹ ò ní gbé òfìfo obìnrin wá kẹ́ ẹ mọ́lé lórúkọ Jésù. Ńgbà tó yẹ pé àwọn ọmọ yahoo yahoo, àwọn ẹgbẹ́ wọn ni wọ́n á náà, àwọn kan olóṣò, àwọn kinní kan. Ẹ wo orú ọ̀rọ̀ yẹn nínú ayé àwọn ọmọ. Ọmọ mi gan àti lọ yunifásitì, ẹ̀rù á máa bà á, nítorí kí ni? Ibo là ń bá yàrá gan já? Ẹ níbo la tún wọ̀ yìí? Kọ́lọ́run kó ṣàánú. Mò ń wo program kó ní kọ́lọ́run kí Jésù gan kó tiẹ̀ tètè wá dé. Ah, ṣùgbọ́n Ọlọ́run náà ò fẹ́ pẹ́ lẹ́sẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà. Pípadà bọ̀ Jésù, kò fẹ́ kẹ́nìkankan kó ṣègbé ni. Ṣùgbọ́n àwọn tá a bá ń kígbe pé gba Jésù sínú ayé rẹ nísìsiyìí tó gbọ́, Ọlọ́run ló ó wá kù wà tọ́lọ́run. Ọlọ́run yóò ṣàánú fún ẹ, nítorí pé o jálá ìmoore ni, torí pé o more ẹ, Ọlọ́run sì ní ṣe é lálẹ́ ìmoore. Òun náà là ń sọ ńgbà tí wọ́n gan tó o bá ṣe ẹ̀tọ́ Ọlọ́run, tó àìgbọràn àtàṣedédé kún ayé rẹ, ọmọ rẹ kí ló fẹ́ kó gbọ́? Àní wáyé asán, àní ṣe wàhálà lásán, àní ṣe fọmọ ẹlòmíì ṣe fọmọ ẹlòmíì jẹ. Ọlọ́run yóò di ọmú, yóò di ọ̀nà mi mú, yóò di ilé àti ọ̀nà wa mú. Ẹ jẹ́ ká tún síwájú. Ó ní àgbèrè, ẹ wò, olè, ẹ̀rí èké, ó máa kán máa jẹ́rìí èké.
Mo ń wo clips gan láàárọ̀, wọ́n rán àwọn olórí yẹn, rán àwọn ọmọ ọlọ́mọ kan lọ máa ṣiṣẹ́. Àwọn ọmọ yẹn náà ti lọ recruit àwọn ọmọ wọn nígbà tó rán àwọn ọmọ wọn náà máa àwọn ọmọ wọn lọ. Mo ní ọmọ ọlọ́mọ là ń rán níṣẹ́ orú tòrútòrú ṣe ti rí báyẹn tó wà tí ẹ̀mí Ọlọ́run, tí ìmọ̀ àti òye bá ti àti gbàdúrà sínú ayé àwọn ọmọ wa, kò sẹ́ni tó máa rán wọn níṣẹ́ burúkú. Nígbà tó bá ń gbébọn fún ọmọ nìkan lọ pa àyín lágbájá wá, àá gbogbo orú ẹ̀mí yẹn, lórúkọ Jésù, Olúwa yóò àwọn ẹ̀mí yẹn, Ọlọ́run yóò sọ wọ́n di aláìlágbára. Wọ́n gbẹ, Olúwa yóò wọ́n gbẹ, wọ́n gbẹ tí gbòǹgbò tí gbòǹgbò ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Ẹ wo àti ọ̀rọ̀ ẹ̀rí èké, nígbà tí ọmọ bá ń jẹ́rìí èké tí ò ṣojú rẹ̀, á ló ṣojú ṣe rí pé ó ti ń gbàdájọ́ rẹ̀ lórúkọ Jésù. Ọmọ rẹ wa ò ní gbàdájọ́ gbígbóná, ọmọ mi àti ò ní gbà ìdájọ́ gbígbóná sẹ̀. Ọmọ rẹ wa àti tèmi àti tiẹ̀, wọn ò ní rí ìkorò àti ìbínú Ọlọ́run, wọn ò ní ṣe nǹkan tí ò mọ́ níwájú Olúwa. Ọlọ́run yóò ṣàánú fún wọn. Gbogbo òkùnkùn tó yí wọn ká, bàbá mi Ọlọ́run ayérayé yóò sọ di ìmọ́lẹ̀ ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Ẹ wo, ó tún ó ní ọ̀rọ̀ búburú, ọ̀rọ̀ búburú kún ẹnu. Ẹ ti rí ẹni tí ò bá tiẹ̀ ti lẹ́mìí mímọ́, tí ò ní ìbẹ̀rù Ọlọ́run, kò sí bí ọ̀rọ̀ ṣàfàǹtà ò ṣe ní máa jáde lẹ́nu ẹ̀, kò sí bí ìwà burúkú ò ní ṣe jáde lẹ́nu ẹ̀, kò sí bí ò ṣe ní máa gbé ọmọ nìkejì rẹ̀ lẹ́sẹ̀, kò sí bí ò ṣe ní máa ṣàbòsí, kò sí bí ò ṣe ní máa sọ ohun tójú rẹ̀ ò rí. Gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn, kọ́lọ́run kó ṣàánú, torí pé ńgbà tó bá fi heart desire àti ìwà burúkú, ìwà ìṣòdodo, àìgbọràn tó fi bá yí ara rẹ̀ jẹ́, Ọlọ́run kó ṣàánú ni o. Ọmọ ọlọ́mọ là ń rán níṣẹ́ dé tòrútòrú. Bẹ́ẹ̀ ni, my sister, òun ni náà rán tòrútòrú. Ṣùgbọ́n nísìnyí àwọn èèyàn ti ń jára wọn nù, wọ́n ti ń gbọ́n. Ẹ́ kò sẹ́ni tó fẹ́ ṣègbé, kò sẹ́ni tó fẹ́ ṣòfò. Ẹ wo iye ẹ̀mí tó ti sọnù gan pa fẹ́ ní ìjọba tuntun nínú ìlú wa Nàìjíríà yẹn. Kọ́lọ́n kó ṣàánú ni. Nítorí kí ni ẹ nítorí kí tí ìbá ṣe, mo máa ń wò gan, màá ní tí ìbá ṣe pé wọ́n rí nǹkan gan gbé ń bẹ ìkíní ìdìbò yìí, tó ń rí nǹkan gbé níbi ipò fẹ́ jọ lórí, kó wọn ní fẹ́ para wọn síbẹ̀. Ẹ nǹkan gbogbo nǹkan ayé yìí, iṣẹ́ ti rí fún lílò wa ni nífọ̀kànbalẹ̀, ní àlàáfíà lọ́lọ́run ti fi súre fún wa, ló sì ti fún èmi àti tìrẹ. Kí ló wá dé? Ẹ mọ̀ á máa sọ, màá ní nǹkan tó yẹ ká máa ránṣẹ́ ló wá di kó máa rán wọn ránṣẹ́. Owó tí ó ti mẹ́lòmíì ya wèrè, owó tí mẹ́lòmíì ó ti mi síwín. Ẹ lórúkọ Jésù, Ọlọ́run kó ṣàánú fún wa o, torí pé àwa gan láti ṣàánú ara. That's why I'm saying pé people, àwa gan ò nífẹ̀ẹ́ ara wa. Tá a bá nífẹ̀ẹ́ ara wa ni, kò yẹ kí ìrà yìí ló wa kó fẹ́ pa wá kú. Ẹ torí pé gbogbo àkókò tá a lò nílé ayé gan, ká ti ẹ̀dàgbà àrírú ẹ̀rí 120 day, 120 years. Ẹ ó ní 1,000 years is like a day in the front of God. Ẹ wá wo 120 yẹn bí ìṣẹ́jú akàn 12 minutes ní àbí 12 seconds. Káwọn mathematician làwọn máa ma ṣá, a máa ma sáré àsápajúdé. Ẹlòmí asáré sáré náà á ṣe wàhálà, kò ní jẹun, kò ní jẹun lórúkọ Jésù. Èmi ò jẹun, ó jẹun. Àwọn ọmọ wa yìí á jẹun ọmọ lórúkọ Jésù. Gbogbo ẹ̀mí, gbogbo agbára tó ń ṣi ni lò, tó ní òní jẹun ọmọ, tó ní òrìn àjò àwọn ọmọ rẹ ò ní fògo fọlọ́run lórúkọ Jésù, Ọlọ́run kó gba agbára lọ́wọ́ wọn lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Fáyà á dára fún ẹ, á dára fẹ́mi náà lórúkọ Jésù. Àní gbàgbànà àdúrà, ojú òní tì wá, ojú òní tì èmi. Onígbójú bá ń ti gbogbo ènìyàn, ojú ògbúdọ̀, torí pé o ti lólúwa, nítorí pé mo ti lólúwa, ọkàn wa ti balẹ̀. Ó ní bójú ń ti gbogbo ènìyàn, ojú òní tì ẹ, kò sì ní tì ẹ lórúkọ Jésù. Ojú òní tì mí náà lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Á dára fún wa. Ẹ jẹ́ ká sún síwájú. Ó ní nínú verse 20, Matthew 15:20, ó ní ohun wọ̀nyí ní sọ ènìyàn di aláìmọ́. Ṣe ti rí ohun kan wọ̀nyí tá à ń rò ní ò jẹ́ kéèyàn mọ́ níwájú Ọlọ́run. Òun ní ò jẹ́ máa ń dín pé àdúrà àrò ẹlòmíì ó dàbí àkísà ẹlẹ́gbin níwájú Ọlọ́run. Ó ní mò ń sọ, mo ní gbogbo Nàìjíríà yẹn, bá a tiẹ̀ ṣe ń gbàdúrà tó, bá a ṣe ń gun òkè má sọ̀kalẹ̀, ẹlòmíì bá orí mountain yẹn ló máa dúró sí. Jésù sọ, ó ní àkókò náà ní you don't need to go to mountain of Jerusalem, only you serve God in the truth and the spirit. Ẹ ṣé òun ìwọ ń sin Ọlọ́run lótìtọ́ àti ìwọ gbà ní ọkàn rẹ, òdẹ̀ ń sin lódodo? Ọ̀pọ̀lọpọ̀ tó yẹ pé orí òkè ń gan ṣẹ́ ẹbí kún bẹ̀, orí ìsàlẹ̀ gan ṣẹ́ ẹbí kún bẹ̀, gbogbo èrò ọkàn wọn ìdí ẹlòmíì gan tó fi ní kó preach ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ bí ó ṣe fi calculation ọpọlọ tí ó mọ gbó lọ́wọ́ àwọn tó wá sí church, ọ̀rọ̀ tí ó mọ rò nìyẹn, bí ó ṣe gbégbá owó àkọ́kọ́, owó òkọ́lé, owó òdúpẹ́, owó kinní kan, ọ̀rọ̀ bí owó bí owó ló bá dé. À preach ọ̀rọ̀ Ọlọ́run mọ́.
Kò sí the repentance of sin, kò sí remission of sin, kò sí gospel mọ́. I proclaim the good news. Àwa gan aláìgbọràn, aláìṣòdodo la jẹ́ níwájú Ọlọ́run. Gbogbo àdúrà yẹn àti àwẹ̀ yẹn á dàbí àkísà ẹlẹ́gbin ni. Nítorí sì ń kó bá Nàìjíríà, Africa, all nation, all African nation nìyẹn. Nígbà tí ìṣe wa àti ìwà wa tí ò bá ṣe déédéé, àfẹ́ràn ọmọnìkejì, àfẹ́ràn ara wa, àfẹ́ràn onílé, àfẹ́ràn àlejò. Ara bálejò míì gan gbowó dé, bó o bá gbọ́ pé gbowó dé báyìí, bó ṣe máa yín lọ́rùn tán máa pa ni. Àti rí security tó ń pọ̀ gá, ará ọmọ ọ̀dọ̀ tó ń poison ọ̀gá rẹ̀, bẹ́ẹ̀ la rí oríṣiríṣi tó ń ṣẹlẹ̀. Ẹ lórúkọ Jésù, èrò bí ò ní gbanú ọkàn mi, èrò bí ò ní gbanú ọkàn rẹ, èrò bí ò ní gbanú ọkàn àwọn ọmọ ẹ lórúkọ Jésù Kristi. Ọba rí gbogbo èròkèrò tán lè máa rò lórúkọ Jésù, ọba tó ń pabidà tó ń sọ bídore, Ọlọ́run yóò máa sọ èrò burú yẹn, yóò máa sọ dire lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Nígbà tá a bá lè kógo Ọlọ́run já, nígbà tá a bá lè ṣe àìdódódó, kí là wáyé fún? Lórúkọ Jésù, tèmi àti àtàwọn ọmọ rẹ àní wáyé asán lórúkọ Jésù, àní dìdàkudà, àní dìkòrò lójú ọmọ aráyé. Ní gbogbo ọ̀nà tí Sátánì fẹ́ fi pa ẹ́ láyò, tó fẹ́ fi pa mí láyò, tí ó fi pa ọmọ wa láyò, lórúkọ Jésù, Ọlọ́run yóò gba agbára lọ́wọ́ wọn. Ọlọ́run yóò sọ àwọn ọmọ di ọ̀tun lórúkọ Jésù bàbá mi, torí pé àwọn ọmọ igi gíláàsì wa ni, àwọn ní díngí tá à ń wò. Díngì rẹ ò ní fọ́, díngì mi ò ní fọ́, tiẹ̀ ò ní fọ́ lórúkọ Jésù Olúwa wa, àmín, àmín, àmín. Yóò dára fún wa, yóò dára fún èmi, yóò dára fún ẹ, yóò dára fún gbogbo àwọn tá à ń gbàdúrà fún. Ó ní ẹ wò ó ló ń sọ ènìyàn di aláìmọ́ ni. Ó ní ṣùgbọ́n kí á jẹun ní àìwẹ́wọ́ gan kò sọ ènìyàn di aláìmọ́. Ẹ bẹ́yàn jáde, ó ní bó ń jẹun tó di pé unclean, unclean, táwọn ọmọ Israel tó àwọn, what's it called, Gentile àtàwọn Jewish people àti àwọn ọmọlẹ́yìn Kristi tí wọ́n ń jiyàn sí àwọn Pétérù pé èyí ò bá ti fọwọ́ ti sọ wọ́n di aláìmọ́. Ó ní kì í ṣe ìyẹn ni ò sọ wọ́n di aláìmọ́, bí ìṣe èrò ọkàn yín. Kí ni tá à ń fi ọkàn rò ní ká èrò ni mo sọ lónìí. Gbogbo èrò tá a lè máa fọkàn wa rò tí ò darapọ̀ mọ́ ti Kristi, gbogbo èrò tí ò ṣe ọmọ nìkejì láǹfààní, gbogbo pé ẹ jẹ́ ká kó ba lẹ́nu iṣẹ́ ni, ẹ jẹ́ ká kó ba nílé ọkọ ni, ẹ jẹ́ ká kó ba nílé ìyàwó, ẹ jẹ́ ká di ẹrù tí ì ṣe tiẹ̀. Ah, Jésù ń wù ẹ́ o, ọ̀run ń wù ẹ́, ayérayé gan ń wù ẹ́, ilẹ̀ gan ń wù ẹ́, nítorí pé ó ń dúró di àsìkò àti ìgbà ni. Kò sẹ́ni tó wáyé tí ò ní lọ. Nígbà tó bá lọ, wọn á máa Ọlọ́run èrò burúkú sẹ́ mo sọ pẹ̀lú agbára àṣẹ mo sọ ni. Oníbi tí méjì mẹ́ta bá ti wà, mọ̀ pé ojú tó ń wò mí ní wákàtí àwọn ẹ ti ju méjì lọ. Agbára ọ̀run tó sọ pẹ̀lú àṣẹ, tó bá rí gbogbo èrò burúkú tí àwọn ọmọ wa ń rò, ó ní at the mention of that name, orúkọ Jésù, gbogbo ekún kó máa wólẹ̀. Ah, gbogbo àwọn kó gbà pé Jésù ní Olúwa àti Olùgbàlà. Gbogbo èrò sẹ́ táwọn ọmọ rẹ lè máa rò, tọmọ mi lè máa rò, tí èmi gan lè máa rò, àbí wọ́n gan lè máa rò, àbójú tó tún máa rò tó yàtọ̀ sí ìpinnu Ọlọ́run, Ọlọ́run kó ba èrò náà jẹ́, Ọlọ́run kó ba èrò náà jẹ́, Ọlọ́run kó ba èrò náà jẹ́, Ọlọ́run kó ba èrò náà jẹ́ ní orúkọ Jésù Olúwa wa, àmín, àmín, àmín. Fáyà yóò dára fún ẹ, yóò dára fẹ́mi náà. Ojú òní ti gbogbo wa. Oníbójú bá ti gbogbo ènìyàn ṣe, ojú òní tí ẹ, torí pé o ní Olúwa, Olúwa tó ń fi ọkàn ènìyàn balẹ̀, Ọlọ́run tó ń fúnni ní àlàáfíà tí ṣe báyé ṣe ṣe fún ẹ ní orúkọ Jésù, á dára fún wa. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ bá mi ṣí James chapter 4, evangelist, ṣe James chapter 4 verse 4 to 5. Ẹ Ọlọ́run ní sọ wá di àwọn Sadducees and Pharisees ẹ tó máa dọ̀rùn kan tó mú òtítọ́, wọ́n sì mú òtítọ́ náà, ṣùgbọ́n wọ́n kọ̀ láti wa òmìnira ni. Wọ́n kọ̀ nítorí pé àwọn ẹrù àjàgà, àwọn ẹrù olè táwọn gan ń dì, gbogbo báwo làwọn ṣe fẹ́ máa rí iye oúnjẹ jẹ, báwo làwọn ṣe fẹ́ máa rí gbọ́n mọ̀ pé bó bá ti mẹ́ran àwọn gbọ́rọ̀ ẹran yẹn wá, ayé àwọn náà, àwọn ó jẹun, ọmọ àwọn ó jẹun, oúnjẹ ìyà ni. Ọlọ́run má jẹ́ ń ṣì jẹ, Ọlọ́run má jẹ́ àjọ oúnjẹ ìyà. Ẹ ọlọ́mọdé àjọ oúnjẹ tí ó bọ́jọ́ ọ̀la wa jẹ́, ọlọ́mọdé àjọ oúnjẹ kémi àti ẹjọ́ oúnjẹ tó yẹ pé yóò mú wọn kó lọ́dọ̀ mi wo oníṣẹ̀ṣẹ̀. Ẹ jẹ́ ká sọ òtítọ́, ẹ jẹ́ ká wó òtítọ́. Ẹni tí ò mọ òdodo, ẹ jẹ́ ká wá ká sì sọ òtítọ́ yẹn kó lè sọ wá di òmìnira. Á dára fún wa, sister mi. James chapter 4 verse 4 to 5, verse 4 to 5, 4, chapter 4 verse 4 to 5. Ó ní ẹ̀yin panṣágà ọkùnrin àti panṣágà obìnrin, ẹ kò mọ̀ pé ìbárẹ́ ayé ìṣọ̀tá Ọlọ́run ni? Nítorí náà, ẹnikẹ́ni tó bá fẹ́ láti jẹ́ ọ̀rẹ́ ayé di ọ̀tá Ọlọ́run. Ṣé ti rí? Kò sẹ́nikẹ́ni tó lè wà láyé nítorí pé o ti mọ̀ tó lè fẹ́ jẹ́ ọ̀rẹ́ ayé yìí. Ẹ o ti gbàgbé ẹlẹ́dàá rẹ nínú Ọlọ́run lẹ́lẹ́dàá rẹ, ohun tó rán ẹ wá sáyé. O ti gbàgbé purpose yẹn gan of sending you to this world. You neglect it, you neglect it. Ah, ah, ó dàbí ọkùnrin tó neglect ìyàwó àti ọmọ sínú ilé, tó ò ṣojúṣe rẹ̀, ẹ tó fún wọn sílẹ̀ ńbẹ̀, tó ń dá wọn dá ìyá wọn.
Bẹ́ẹ̀ ló ṣe rí nígbà tó wá sílé ayé tí o ò sí, tó o mọ ọ̀nà, tó o sì lè béèrè lọ́wọ́ orí. O wá jẹ́ kí nǹkan ayé yìí, nǹkan mèremère tó ti rí ń bẹ̀, ó wá jẹ́ kójó òun ló bẹ̀rẹ̀ sí ní wù ẹ́. Mo fẹ́ ra G-Wagon, mo fẹ́ ra Lexus, mo fẹ́ ra gbogbo nǹkan, mo fẹ́ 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 fẹ́. Ọlọ́run yóò ṣàánú fún wa. Irú ẹ̀mí yẹn náà ló ń bà lé àwọn ọmọ tá à ń rí nìsín, àwọn ọmọ tá à ń pè nínú èjì. Kọlọ́run kó ṣàánú ni. Gbogbo ọrọ̀ ayé ó fẹ́ jẹ́ titi wọn, kò sì rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Kọlọ́run kó tú àyà tuntun sínú àwọn ọmọ wa, gbogbo ọmọ wa pátápátá, kọlọ́run kó dá àyà tuntun sínú wọn. Gbogbo ọkàn tí mú ní ṣègbé, kọlọ́run kó mú kó nú ọkàn àwọn ọmọ yìí lórúkọ Jésù. Ọlọ́run kó fi ọwọ́ tú ayé wọn, nítorí pé Jésù sọ, ó lómi ní òtítọ́ àti ọ̀nà àti ìyè. Ó ní kò sẹ́ni tó ń wá sọ́dọ̀ mi tí bá ṣe pé bàbá mi fà wá. Ọlọ́run, à ń bẹ̀ yín ní oníká béèrè, ìwọ ò sì fi fún wa. Oníká kanlẹ̀kùn, ẹ̀yin yóò ṣí. Gbogbo àwọn ọmọ yìí lórúkọ Jésù, Olúwa fọwọ́ kan ọkàn àyà wọn. Olúwa máa fọwọ́ kan ọkàn àyà wọn. Olúwa fọwọ́ kan ọkàn àyà wọn mọ̀. Olúwa fọwọ́ kan ọkàn àyà wọn mọ̀ ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Fáyà yóò dára fún wa. Ẹ wo, ó ní ìbárí ayé ìṣọ̀ ọ̀tẹ̀ Ọlọ́run ni, ọ̀tá Ọlọ́run ni. Ẹ wo, ẹ ọmọ wo ò ní jẹ́ ọ̀tá Ọlọ́run, èmi gan ò ní jẹ́ ọ̀tá Ọlọ́run, ìwọ gan ò ní jẹ́ ọ̀tá Ọlọ́run lórúkọ Jésù. Ẹ à ní jẹ́ ọ̀tá Ọlọ́run ní gbogbo ìrìn àjò wa tá a máa rìn, à ní jẹ́ ọ̀tá Ọlọ́run. Ẹ wá verse 5, ó ní ẹ̀yin ṣèbí ìwé mímọ́ ń sọ lásán, ẹ̀mí tí ó fi sínú wa ń wojú gidigidi lórí wa. Ẹ ó ń jowú gidigidi ni. If you have, ṣe tí mo máa sọ, tá a bá ti mọ̀ pa gba Jésù, tẹ̀mí mímọ́ yẹn, tá a ti ní ẹ̀mí mímọ́ Ọlọ́run tó ń tọ́ wa sí gbogbo ọ̀nà, ò ní jẹ́ ká máa ṣìṣe, kò ní jẹ́ ká ṣì rìnrìn. Mo ń sọ fún sister mi kan lánàá, mo níṣẹ́ rí ẹ̀mí yẹn ti, especially àwọn ọmọ tí a bí after 2000 years, from Joel 2:28, ó ní òun ó tú ẹ̀mí sí gbogbo. Ó ní àwọn, ẹ wo Àìsáyà gan, ó ní láti gbogbo gbogbo ọmọ ní ẹ̀mí Ọlọ́run ní fún àwọn ọmọ yìí láti lò ó. Kí mo náà lu ẹ̀mí wọn sí. Ẹ máa rọ́mọ mi gan tí ò tí gbé Bíbélì, a máa ní, "My mommy, don't go, something tell me that you should not go that way." Ẹ ìyá yẹn ò dẹ̀ ní gbọ́, ọmọ yẹn á lọ ọ̀ nírógun àbámọ̀. Ṣó ti yé wa? Ṣùgbọ́n ẹ̀mí yẹn, because we did not, wọn jẹ́ kó manifest, wọn lò ọ̀rọ̀, ó ní láti máa gbọ́rọ̀ Ọlọ́run, so it will be like food for their souls. Ah, Ọlọ́run yóò di àwọn ọmọ ẹ̀ mú lórúkọ Jésù. Gbogbo àwa òbí gan, Ọlọ́run yóò dì wá mú. Ojú òní tì wá, ẹ ojú òní tì wá, àní ṣàṣedànù lórí ayé àwọn ọmọ ẹ̀. Gbogbo ìgbà tó yẹ ká kọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run yóò fi kíkà rẹ̀ yé wa. Gbogbo ìgbà tá a bá ń kà náà lórúkọ Jésù, yóò fi kò ní máa gba òsì jáde bó ṣe ń gba ọ̀tún wọlé lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Á dára fún wa. First John chapter 2 verse 15. First John chapter 2 verse 15. Ó ní ẹ má ṣe fẹ́ràn ayé tàbí ohun tí ń bẹ nínú ayé. Bí ẹnikẹ́ni bá fẹ́ràn ayé, ìfẹ́ tí Baba kò sí nínú rẹ̀. Bẹ́ẹ̀ ni, nítorí ohun, verse 16 ni o, ó ní nítorí ohun gbogbo tí ń bẹ ní ayé, ìfẹ́kùfẹ́ ara àti ìfẹ́kùfẹ́ ojú àti ìrere ayé, kì í ṣe ti Baba bí kò ṣe ti ayé. Last verse, ó ní ayé sì ń kọjá lọ àti ìfẹ́kùfẹ́ rẹ̀, ṣùgbọ́n ẹni tí ó bá ń ṣe ìfẹ́ Ọlọ́run ni yóò dúró láéláé. Ẹni tó bá ń ṣe ìfẹ́ Ọlọ́run ni yóò dúró láéláé. The verse 17, I will read it in English. Only, and the world passeth away, and the lust thereof, but he that doeth the will of God abideth forever. Ah, lórúkọ Jésù, ò ní ṣègbé, èmi náà ò ní ṣègbé, àwọn ọmọ rẹ ò ní ṣègbé lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Á dára fún wa. Ẹ jẹ́ ká mú the last Bible verse wa tá a máa rìn ká tó wọnú àdúrà lọ. Ó ní Proverbs chapter 21 verse 10. Proverbs chapter 21 verse 10. Ó ní ọkàn ènìyàn burú, ó ń wá ibi kiri, aládùúgbò rẹ kò rí ojú rere rẹ̀ ní ojú rẹ̀, kò rí ojú rere lórí rẹ̀, ibi náà mọ́ wá kiri. Wọn láládùúgbò, kì í ṣe aládùúgbò nìkan ẹ, ìyàwó bọ́jọ́ kan ló ń wá nǹkan tó ń wá nǹkan tí ibi kúnnú ọkàn rẹ̀, tó ń wá nǹkan tí ò sí bẹ̀ kiri. Ọkọ ìyàwó rẹ̀ ò lè gbádùn rẹ̀, bó sì jẹ́ ọkọ náà ni ìyàwó rẹ̀, bó sì jáya ni ọkọ rẹ̀ náà ò lè gbádùn rẹ̀, àwọn ọmọ ogun ò lè gbádùn rẹ̀, débi aládùúgbò ẹ́ aládùúgbò gan ò lè gbádùn rẹ̀, torí pé èrò burúkú, kò ní inú èrò rẹ̀ sí ẹnìkankan nínú ilé gan, òun ló ń ṣe ń fà á. Ọmọ á lọ mú ìyá rẹ̀ nínú ilé, á fi ṣògùn owó. Ọmọ á mú bàbá rẹ̀, bàbá gan á mú ìyàwó, á fi ṣògùn owó. Ìyá gan á gbọ́kọ, á gbọ́ṣẹlẹ̀ lórí, á lu ọmọ. Ṣé ẹ ti rí pé kò sí aládùúgbò ò lè gbádùn rẹ̀? Ó ní ọkàn ènìyàn búburú ń wá ibi náà ń wá kiri. Lórúkọ Jésù, ọkàn rẹ ò ní wábi kiri, ọkàn mi ò ní wábi kiri lórúkọ Jésù. Gbogbo àwọn ọmọ wa lórúkọ Jésù, ọkàn wọn ò ní wábi kiri lórúkọ Jésù. Ọlọ́run yóò sì ṣàánú fún wọn. Ẹ jẹ́ ká wò ó. Ọlọ́run ò ń ṣe ọba àkà, Ọlọ́run ò sì ń ṣe ènìyàn tó ń parọ́. Ènìyàn ló ń parọ́.
Àlàáfíà lọ́lọ́run fi fún èmi àti ẹ. Ó lóun dá àwọn ènìyàn, ó ní gbogbo tó ń dá ó ní dáradára ni. Ó ṣe jáwé jẹ́gbà tó dọ́rí àwọn ènìyàn yìí náà ẹ ni inú wa bàjẹ́. Nítorí kíni? Nítorí pé kí là ń wá kiri? Ibi là ń fi ọkàn wa wá ẹ, ibi là ń fi ọkàn wa wá. Nítorí àkókò wa, ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run ó ràn wá lọ́wọ́. Àdúrà àkọ́kọ́ tí mo mú nínú Psalm 119 verse 132. Psalm 119 verse 132. Ó ní, ìwọ bojú wò mí kí o sì ṣàánú fún mi gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ sí àwọn tí ó fẹ́ràn orúkọ rẹ. Ẹ jẹ́ ká fi ṣàdúrà pé Olúwa bàbá, ṣàánú àwọn ọmọ wa. Àánú la béèrè fún. Àánú ni abáti ẹ̀ ní ó ní ọ̀rọ̀ àánú ni. Ẹ jẹ́ ká béèrè fún àánú Ọlọ́run tó ń ṣògo lórí ìtẹ́ ọ̀gá ògo. Àánú ni mo béèrè fún lórí ìrìn àjò ayé àwọn ọmọ ìṣẹ́, gbogbo àwọn ọmọ tó ń gbọ́ mi àti títí ó máa gbọ́ mi àtàwọn ọmọ mi lórúkọ Jésù àtèmi náà. Ọlọ́run, àánú ni. Gẹ́gẹ́ bí ìwé Psalm 119 verse 132 ṣe sọ, ó ní ìwọ bojú wò mí. Ọlọ́run bojú wò mí. Ọlọ́run bojú wo àwọn ọmọ tó fi fún wa. Ọlọ́run bojú wo gbogbo tó fi fún wa tó mí àti tí ò mí. Àwọn ń béèrè fún àánú. Ọlọ́run jára àánú gbà. Àánú la béèrè fún. Olúwa olóò ṣàánú fún àwọn tí ó ṣàánú fún, torí pé à ń ké pẹ̀lú òtítọ́ àti lódodo. Ọlọ́run jẹ́ àánú ṣìgìbò wá, jẹ́ ká àánú rẹ kó wá wa rí lórúkọ Jésù. Nígbà tá a bá rí àánú Ọlọ́run, ó ní gbogbo ohun ti lọ létòlétò, ó ní gbogbo ohun ti di ṣíṣe ni, nítorí wọn kì í rọ́mọ bá kámẹ́rì dànsákì. Ògo Ọlọ́run yóò máa gbúyọ nígbà tí àánú Ọlọ́run bá sọ̀kà lórí ayé àwọn ọmọ ẹ̀. Ọlọ́run kó ṣàánú fún wa ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín. Á dára fún ẹ, á dára fún èmi náà. Psalm 106 verse 4, ó ní Olúwa, fi ojú rere tí ìwọ ní sí àwọn ènìyàn rẹ ṣe ìrántí mi, fi ìgbàlà rẹ bẹ̀ mí wò. Ẹ jẹ́ ká gbàdúrà pé Olúwa, fi ìgbàlà rẹ bí àwọn ọmọ wa wò. Àwọn ọmọ yìí ní ìdìgbàlà. Èmi gan, ayé mi fẹ́ ìgbàlà. Ayé tiẹ̀ tó ń gbọ́ mi gan fẹ́ ìgbàlà. Ìgbàlà ayé wa ń fẹ́, the salvation of our soul. Bàbá, ọwọ́ rẹ ló wà. Ọlọ́run, fọwọ́ tọ́ ọkàn ayé àwọn ọmọ yìí. Olúwa, fọwọ́ tọ́ ọkàn wọn. Gbogbo ọmọ títí ó mọ̀ gbọ́ mi, ìgbàlà rẹ, Olúwa, fi bí àwọn ọmọ yìí wò. Olúwa, fi ìgbàlà rẹ bẹ̀ wá wò tọkọtọmọ tayátayá. Olúwa, fi ìgbàlà rẹ bẹ̀ wá wò ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. 106:4 yẹn náà, ojú rere tí ìwọ ní sí àwọn ènìyàn rẹ. Ọlọ́run ní ojú rere olóṣù náà, ó ṣàánú fún àwọn tó ń ṣàánú fún. Ó ní ojú rere sí àwọn àyànfẹ́ rẹ̀ ní ojú rere yẹn náà là ń béèrè, ojú rere ló sí ayé àwọn ọmọ wa, torí pé o ní ọmọ ní ìní Olúwa, ọmọ ní sì ní èrè rẹ̀. Oníbi ọ̀fà ṣe lọ́wọ́ alágbá báyìí ní àwọn ìwé rí. Olúwa, àwọn ọmọ, ojú rere fi bẹ̀ wọ́n wò. Ojú rere àti ìgbàlà rẹ fi bẹ̀ gbogbo àwọn ọmọ wa wò. Orúkọ Jésù, ojú rere àti ìgbàlà rẹ fi bẹ̀ àwọn ọmọ wa wò. Gbogbo èso tó fún wa, ojú rere àti ìgbàlà rẹ fi bẹ̀ wọ́n wò ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín. Yóò dára fún wa. Torí àkókò wa, a máa sáré gbàdúrà within 10 minutes, a máa gbà á. Ó ní wíwí ń bẹ lẹ́nu, àṣẹ ń bẹ lọ́dọ̀ Elédùmarè, àṣẹ ọ̀run sì ti gùn bá a ṣe wí. Ẹ jẹ́ ká lọ sí ìwé Second Thessalonica chapter 1 verse 6. Ó ní bí ó ti jẹ́ pé ohun òdodo ni fún Ọlọ́run láti fi ìpọ́njú gbẹ̀san lára àwọn tí ń pọ́n yín lójú. Gbogbo ẹni tó ń pọ́n mi lójú, tó ń pọ́n àwọn ọmọ rẹ lójú, ní orúkọ Jésù Kristu Olúwa wa. Ọlọ́run ó ní gbogbo ẹni tó ń pọ́n wa lójú, ó ní pé ohun òdodo ni fún Ọlọ́run. Ọlọ́run ó ní ohun òdodo nítorí pé oníwọ̀ yóò gbẹ̀san, oníwọ̀ yóò gbẹ̀san lára àwọn ọ̀tá wa lórúkọ Jésù. Gbogbo ẹni tó ń pọ́n mi lójú, tó ń pọ́n àwọn ọmọ rẹ lójú, gbogbo ẹni tó ń pọ́n gbogbo títí ó máa gbọ́ mi lójú, lórúkọ Jésù, Olúwa pọ́n wọn lójú. Olúwa fi ìpọ́njú gbọ́ wọn. Ó ní gbogbo ẹni, Second Thessalonica chapter 1 verse 6 ni ó ní bí ó ti jẹ́ pé ohun òdodo ni fún Ọlọ́run láti fi ìpọ́njú gbẹ̀san. Yóò fi gbẹ̀san lára àwọn ọ̀tá mi, yóò fi gbẹ̀san lára àwọn ọ̀tá rẹ. Olúwa ò, gbogbo àìsàn Olúwa lẹ́lọ́run ẹ̀san àníkọ́ kú àníkàn lórí platform mi, ṣùgbọ́n ó ní òǹdodo ni Olúwa láti gbẹ̀san àwọn tí ń pọ́n wa lójú. Gbogbo ẹni tí ń pọ́n mi lójú, tó ń pọ́n ọmọ rẹ lójú, kó Olúwa kó gba ẹ̀san. Ayérayé gba ẹ̀san, ẹ̀mí ọ̀run àwọn wòlíì gba ẹ̀san ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Á dára fún wa. Proverbs, Revelation chapter 6 verse 10. Ó ní wọ́n kígbe ní ohùn rárá wípé yóò ti pẹ́ tó, Olúwa, ẹni mímọ́ àti olóòótọ́, ìwọ kì yóò ṣe ìdájọ́ kí o sì gbẹ̀san ẹ̀jẹ̀ wa mọ́ lára àwọn tí ó ń gbé orí ilẹ̀ alààyè? Ṣé ti rí ọ̀pọ̀ ẹrú gbogbo àwọn tó ń kígbe ẹ̀san, àwọn ẹni orí aláìṣẹ̀, gbogbo àwọn orí tó ti padà nà, àwọn tó ti pa, tó ti pa ní gbogbo ọ̀nà, nínú ara, nínú àgọ́ ara, nínú ìṣe, nínú ìwà. Ẹ máa wo gbogbo àwọn tó ti fi kú ṣe àgbà, tó yẹ pé wọn ò tí ì lo ògo wọn, wọn ò tí ì lo ìpín wọn, tó ti táwọn ẹni ibi ti padà nù. Ó nìyẹn, wọ́n ní igbe wọn ń kígbe sí Ọlọ́run kọ́ Ọlọ́run kó gba ẹ̀san lára àwọn tó wà lórí ilẹ̀ alààyè. Ah, lórúkọ Jésù, wò ní jẹ nínú ìyà ìmọ̀dí. Àwọn ọmọ rẹ ò ní jẹ nínú ìyà ìmọ̀dí. Gbogbo ọwọ́ agbára tí ń fúnni sínú ìgbèkùn, gbogbo ọwọ́ agbára tí ń kó bẹ́ni, gbogbo ọwọ́ agbára tí ń múni ṣìṣe, ní orúkọ Jésù, Ọlọ́run kó gba agbára yẹn náà lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Á dára fún wa. Ìwé Isaiah chapter 43 verse 2, ó ní nígbà tí ìwọ bá ń lé ńlá omi kọjá, ó ní èmi ó pẹ̀lú rẹ, àti láàárín odò, wọn kì yóò bò ẹ́ mọ́lẹ̀. Nígbà tí ìwọ bá rìn nínú iná, kì yóò jó ẹ, bẹ́ẹ̀ ni ọwọ́ iná kì yóò rà á. Ṣé ẹ ti rí? Kò ní rà ẹ́. Àwọn ọmọ wa tá a bí lórúkọ Jésù, Ọlọ́run ìlérí ayọ̀, Ọlọ́run ṣe ìlérí lọ́pọ̀lọpọ̀ fún àwọn ọmọ yìí. Ó ní bọ́rìn inú odò, odò yìí ò ní gbé wọn lọ. Ó ní omi yìí ò ní gbé wọn lọ. Ẹ máa wò ó, ìlérí tọ́lọ́run ṣe ni. Ọlọ́run ò kì í ṣe èké sẹ̀. Mo ní èèyàn láá ló ń ṣe ń kò bá ló bá rí pé bóyá ó ti cháàjì ẹni ò mówó débẹ̀, òun ẹni tó fi ń ṣàdúrà fún ẹ látún máa fi ṣépè fún ẹ. Wọn ní fẹnu burúkú ṣépè fún àwọn ọmọ wa lórúkọ Jésù. Ẹ máa wò ó. Ó ní ó nígbà tí ìwọ bá ń la omi yẹn kọjá, ó ní omi ẹ̀mí, ó ní òun ò ní kò ní jẹ́ kó ó lóun mọ̀ wà pẹ̀lú wa ni. Gbogbo ìrìn àjò táwọn ọmọ yẹn rìn, àwọn ọmọ yẹn á lọ skul, àkúkú tẹ̀lé wọn lọ, wọ́n á lọ bíṣẹ́, àtẹ̀lé wọn lọ. Ọlọ́run ló ń tẹ̀lé wọn. Ó lóun lọ́ba tí ó ń sùn gan nínú ilé, àwa gan ti hanrun. Ó lóun lọ́ba tí ń pa tí kì í sùn tí ì tó gbé. Ẹ wọ agbára Ọlọ́run yóò mọ tẹ̀lé àwọn ọmọ mi, yóò mọ tẹ̀lé ọmọ rẹ. Gbogbo etí tí ó máa gbọ́n gbogbo àwọn ọmọ níbi tán wà, ó ní wọ́n á máa rìn nínú iná, níná yẹn òkì yóò jó wọn. Ẹ débi tí iná yẹn, bẹ́ẹ̀ ni ọwọ́ iná kì yóò ràn wọ́n, kò ní ràn wọ́n lórúkọ Jésù. Ibi ò ní ràn wọ́n, ìdààmú ò ní ràn wọ́n. Gbogbo àwọn ọmọ tá à ń gbàdúrà fún, àṣeyè náà mọ̀ ṣe. Gbogbo ẹ̀ tó ń lọ sílé ẹ̀kọ́ yóò kọ́ àkọ́yè. Gbogbo ẹ̀ tó ń ṣe exam yóò pass láyọ̀ àti àlàáfíà. Gbogbo kí nígbà tí ògo Ọlọ́run ò bá gbọ́ ọ́nà ayé mi àti àwọn ọmọ rẹ, kí là ń sin Ọlọ́run fún? Ṣùgbọ́n Ọlọ́run ò rí bẹ́ẹ̀. Kò sí lótìtọ́ àti lódodo ni. Ó ní olódodo sáwọlé rẹ̀, ó sì yè, ó rí ìgbàlà. Ẹ àwọn ọmọ rẹ ti rí ìgbàlà, tèmi ti rí ìgbàlà. Á yin Ọlọ́run lógo ni. Ògo Ọlọ́run yóò sì búyọ́nú ayé àwọn ọmọ, nítorí bá a ṣe ń ké pé yóò sì dá wa lóhùn, ọlọ́wà náà sì yìn lógo. Ògo Ọlọ́run yóò búyọ́. Jẹ́ ká lọ Psalm 43 verse 5 náà. Orí Àsáyà 43 la wà, orí ẹ̀ la wà, ti lo 2 5 là ń lò báyìí. Ó ní má bẹ̀rù, nítorí èmi wà pẹ̀lú rẹ, èmi ò sì mú irú ọmọ rẹ láti ìlà oòrùn wá. Ẹ wò ó, ní ká má ṣe bẹ̀rù. Wọ́n tó sì ní Ọlọ́run tó ń bẹ̀rù, kí ló ń pẹ́ láyà? Kí ní ìka ilé rẹ? Ọlọ́run aláàbò ni. It's only God that can protect. Kò sí bọ́ ṣe nǹkan lé ẹ lọ́wọ́ gan, bọ́ ṣe food lé ẹ lọ́wọ́ gan, ó máa expire. Ìgbani tó dẹ̀jẹ̀ náà tún lọ máa béèrè. Ṣùgbọ́n tó bá ti ní Ọlọ́run, ó ti lóhun gbogbo. Ẹ jẹ́ ká fi àwọn ọ̀nà Ọlọ́run lé àwọn ọmọ wa lọ́wọ́, á dára fún wa. Isaiah 43 verse 6 to 7 ni mo fẹ́ bọ́ sínsìn. Ó ní èmi ò wí fún àríwá pé dá sílẹ̀. Tẹ́rí gbà tí àwọn ọmọ mi, àìmọye testimony tá a máa ń gbọ́. Ọmọ mi wọn á lọ, wọn á ní kidnapper gbé. Ńgbà bá gbé délé tó fẹ́ fi àwọn fẹ́ fi ṣògùn owó ni, wọ́n á gbé débẹ̀, kíní yẹn á ní má lò ó. Ẹ mú, ẹ tètè lé jìnnà, ẹ gbé jìnnà, ẹ gbé jìnnà, ẹ máa gbé lẹ́dá padà síbi tá ẹ ti gbé. Bẹ́ẹ̀ ni ọwọ́ Ọlọ́run, ọwọ́ agbára Ọlọ́run ló wà lórí ayé ọmọ yẹn. Ẹ ọwọ́ Ọlọ́run ni. Ó ní ẹ, ó ní ẹ, òun á ní ká ẹ dá sílẹ̀ ní àríwá pé òun á sọ á pa àṣẹ ní gbogbo ọwọ́ aninilára lórí ayé àwọn ọmọ wa. Ọ̀run ti tú, ọ̀run ti dá, ó ti gé ọwọ́ yẹn. Gbogbo tó di ọmọ mi mọ́, ọmọ tó di ọmọ rẹ mọ́, ayérayé ti tú wọn sílẹ̀. Ó ní òun ó sì sọ fún gúúsù, ó ní má ṣe dá dúró. Gbogbo tí ó wù káwọn ọmọ wa máa lọ, bóyá nù kọ́ṣẹ́ wọn wojú rere àti àánú Ọlọ́run, kò sẹ́ni tó lè dá wọn dúró lórúkọ Jésù. Ẹ jẹ́ ká rán létí ọ̀rọ̀ rẹ̀. Ó ní ẹ rán mi létí ọ̀rọ̀ mi. Ọlọ́run tó pàṣẹ fún ọjọ́, ọjọ́ sì yọ. Ọlọ́run ti pàṣẹ sínú ayé àwọn ọmọ yìí, ó ti súre fún wọn. Kò sí nǹkan kan tó máa ṣe, nǹkan tó máa ṣe sí wọn tó máa rẹ̀ wọ́n, tó máa kò sí oògùn Ọlọ́run tó máa lò fún wọn tó máa ràn wọ́n. Ó ní òun ó pàṣẹ fún ni, ó ní màá pàṣẹ fún gúúsù pé máa dá dúró. Wọn ò ní dọ́mọ rẹ dúró, wọn ò ní dá tèmi dúró lórúkọ Jésù níbi ìṣerere wọn lórúkọ Jésù. Ọmọ rẹ yóò gòkè, tèmi náà gòkè lórúkọ Jésù. Wọn ò ní ṣẹrú ayé, wọn ò ní ṣẹrú ẹgbẹ́. Òun náà á pè èèyàn kan, ẹgbẹgbẹ̀rún èèyàn ni ó dá wọn lóhùn lórúkọ Jésù. Ó tún wá tẹ̀síwájú. Ó ní mú àwọn ọmọ mi ọkùnrin àti láti òkèèrè wá, àti àwọn ọmọ mi obìnrin láti òpin ilẹ̀ wá. Ṣé ẹ ti rí? Verse 7, ó ní olúkúlùkù ẹni tí à ń pè tí à ń pè ní orúkọ mi, nítorí mo ti dá a fún ògo mi, mo sì ti mọ̀, àní mo ti ṣe pé. Ṣe rí aláṣepé lọ́lọ́run? Káàtẹ̀ wá ní Jésù ló ń bá sọ̀rọ̀ ńbẹ̀ yẹn, nítorí pé Jésù ń gbé inú rẹ. Ìwọ gan Jésù, tó o bá ti gba Jésù tó ń gbé inú rẹ, ìwọ gan ti ó Jésù live, ìwọ gan gbénu Jésù, ìwọ gan ti di Jésù. Ògo yẹn á búyọ ní, torí pé ó ti sọ, ó ti Pé orúkọ tó ń pè ní orúkọ àá, ògo mi yóò búyọ, ògo Ọlọ́run yóò búyọ lórí ayé àwọn ọmọ rẹ, lórí ayé ọmọ mi, ògo Ọlọ́run yóò búyọ lórúkọ Jésù Olúwa wa, torí pé aláṣepé lọ́lọ́run, kò kí ń ṣiṣẹ́ rẹ̀ láàbọ̀. Ọlọ́run yóò jẹ́rìí rẹ̀ ní gbogbo ìrìn àjò ayé àwọn ọmọ yìí. The last Bible passage tá a fẹ́ fi gbàdúrà náà nìyẹn, nítorí pé àkókò wa. Ó ní Matthew chapter 15 verse 13. Ọlọ́run Jésù sì dá wọn lóhùn pé, ó wí fún wọn pé igi kígi tí bàbá mi ti ń bẹ ní ọ̀run kò bá gbìn, a ó fà tu kúrò ní. Gbogbo ṣe rí, ẹjẹ́ kó wá fi ṣàdúrà pé gbogbo igi àìṣòdodo ẹ ilé gan bèmí wí, ó bá wọ wí, ó bá àwọn ọmọ ẹ̀ wí, gbogbo igi àìṣòdodo ẹ, gbogbo igi àìṣedédé, gbogbo igi àìgbọràn nínú ayé ọmọ mi, Olúwa o, Jésù fàtú, ayérayé fàtú. Ẹ jẹ́ ká àdúrà ìkẹyìn nìyẹn, èèyàn láfi palẹ̀ ogun yìí, gbogbo àdúrà yìí mọ́. Olúwa ó ní gbogbo igi tí wò bá gbìn, bàbá mi ò bá gbìn, oníwò ó fàtú ni. Mo wá sọ, wá sọ níbi méjì mẹ́ta bá ti wà, gbogbo igi àìṣòdodo ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, ní gbogbo àgbáyé, nínú ayé wa yìí gan, torí pàwá gan ni Jerusalem. Gbogbo igi àìṣòdodo nínú ayé ọmọ mi, gbogbo igi àìṣòdodo, gbogbo igi àìgbọràn, gbogbo igi àìgbọràn, Ọlọ́run fàtú tí gbòǹgbò tí gbòǹgbò. Gbogbo igi kígi tí bàbá mi ò bá gbìn, Olówó fàtú ni. Tó bá rí igi tí ò jẹ́ kọ́mọ mi kó ní ìtẹ̀síwájú, igi àìgbọràn, igi tó ń ṣorí kunkun sí òbí, igi tó ń ṣorí kunkun sí ẹgbẹ́, gbogbo igi kígi, Olúwa máa fàtú. Gbogbo ẹ̀mí àìgbọràn, gbogbo ẹ̀mí àìṣedédé nínú ayé àwọn ọmọ wa náà, gbogbo títí tó máa gbọ́ mi, ọ̀run fàtú ní orúkọ Jésù. Gbogbo igi sẹ́ tí ò bá gbìn, gbogbo igi tí ò fògo Ọlọ́run wọn nínú ayé mi, nínú ayé ọmọ rẹ, ọ̀run fàtú lórúkọ Jésù. Bárẹ́kẹ́ sẹ́ńtẹ̀rẹ̀ bàbá kọ́rọ̀ kò sọ̀ntòrò. Gbogbo igi kígi sẹ́ nínú àgọ́ ara mi tí ò fògo fọlọ́run látòrí mi dé sàlẹ̀, torí pé iṣẹ́ rẹ ni bàbá. Gbogbo igi tí ò gbógo Ọlọ́run wọn, tí ò fògo Ọlọ́run farahàn nínú ayé mi, nínú ayé ọmọ rẹ, nínú ayé àwọn ọmọ mi, nínú ayé gbogbo tí tó ń gbọ́ mi ní orúkọ Jésù, Ọlọ́run fàtú, ayérayé fàtú. Bó ti sọ nínú ọ̀rọ̀ rẹ nínú Matthew 15 verse 13, ó ní gbogbo igi tó bàbá mi ò bá gbìn, ó ní wọn yóò fàtú. Ọlọ́run fàtú sẹ́, aṣọ pẹ̀lú àṣẹ tí gbòǹgbò tí gbòǹgbò ni ó bá wa fàtú nínú ayé àwọn ọmọ, nínú ayé wa tí gbòǹgbò ni ó fàtú. Gbogbo igi àìgbọràn, gbogbo igi àìṣòdodo, gbogbo igi àìṣedédé níwájú rẹ, ayérayé fàtú ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Fáyà yóò dára fún yín o, yóò dára fẹ́mi náà. Wàá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká mú ètò yìí, àdúrà yìí wá sí ìparí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run lógo nítorí pé o ṣeun, nítorí pé o dára sí wa, nítorí pé o ṣeun, nítorí pé o ka àkókò àti ìgbà yóò ká yẹ. Ọlọ́run gbogbo àgbáyé tó ti ń ké pè adé ògo padà. We give you all the glory, Lord. We give you adoration. Ọlọ́run ò ṣe é, Ọlọ́run ò ṣe é. Oní títí ayé làwọn máa yìn, títí ayé làwọn gbé yín ga ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Olúwa wa. Àmín. Fáyà á dára fún wa o. Ó tún di Tuesday lẹ́ẹ̀kan sí i láti wá sórí platform láti gbàdúrà fáwọn ọmọ wa. Gbogbo tí tó ń gbọ́ mi, and when you hear this message, I want you to share, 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 share it. Let it share, let it continue to share. This is the good news. Kò sí àìṣòdodo, àìṣedéédé àti àìgbọràn, òun ló ń jẹ́ kí ẹ̀ṣẹ̀, òun ló ń jẹ́ kí wàhálà. Ẹnìkan béèrè pé why God allow this wickedness? Ah, ah. Torí pé àìkáwá gan lọ check ara wa wò. We need to check ourselves as well. This is because of our disobedience. Àìgbọràn wa ló ń fà á, àìṣedéédé, àìlótìtọ́, a nífẹ̀ẹ́ ara wa. Ọlọ́run yóò sì ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká ṣílẹ̀kùn wáyé. Mo ṣe sọ, mo ní Jésù ní kẹ́ ẹ dìbò yín fún. When you vote for Christ, he will not disappoint you, he will not deceive you, he will love you for who you are. Lórúkọ ebi ò ní pa wá lórúkọ Jésù. Let's think about it. You don't need to think, torí pé ó ní ìṣojú báyìí, ìgbàkigbà ló lè dé bí o lè ní. Ẹ jẹ́ ká fàyè wa fún Jésù, àní dààmú o. Gbogbo ẹ̀yin tẹ̀sí ti mọ̀nà náà lórúkọ Jésù, ẹ̀ ní ṣìnà, ẹ̀ ní kò lórí ọ̀nà náà. Ní ìkẹyìn ọjọ́, gbogbo wo fi ìjọba ọ̀run ṣèrè jẹ́ ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. I will love you everyone with the love of Christ. The Lord will be with you and will guide you, continue to protect you. He will strengthen you in the mighty name of Jesus. And so shall it be in Jesus' name. Bye for now. Bye bye. Love you, love you all.